Mo ní bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ń tán lè kan. Gbogbo ẹ̀yin àáfàá, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin èèyàn mi, mi ò ní fi yín lọ́rùn ńlẹ̀ o. Ní títí mi ṣe ní fi yín lọ́rùn ńlẹ̀ ni wípé ẹ àgbàtán là ń gbọ̀lẹ̀, bá a bá dáṣọ fọlẹ̀, a máa ń pa láró ni. Ọ̀ǹtì tí Ọlọ́run bá jẹ́ kínú yín rọ̀, kí Ọlọ́run jẹ́ kínú yín rọ̀, kọ́lọ́run kó jẹ́ kẹ́ ṣàforíjì, ẹ máa yọwọ́. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ní kí n má dá sí i, tó bá jẹ́ ọmọ mi, ṣéyàn kan lè sọ fún mi pé kí n má dá sí i? Àmọ́ nǹkan tí mo mú wá lénìí òun ni wípé mo kọ́kọ́ fẹ́ correct àwọn impression kan. Àwọn kan send voice note kan sí mi, mi mọ̀ bóyá kí n play ẹ̀ àbí kí n má play ẹ̀, bóyá mo ṣe lè play ẹ̀. But lára impression tí mo fẹ́ correct ni pé Tani Ọlọ́run jó Quran, kò ń ṣe ìdí tí wọ́n fi mú nìyẹn o. Tó bá dẹ̀ jẹ́ pé ìdí tí wọ́n fi mú nìyẹn, àmọ́ wọ́n sọ wípé kò ń ṣe ìdí tí wọ́n fi mú nìyẹn, so ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ for peace to reign. But wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wò, ẹ wò sàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó ń ẹ jẹ́ má fi derogatory comment síbí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tó ń sọ wípé Yorùbá ha aburú àṣekínní kan. Gbogbo wa lájọ burú, gbogbo wa dẹ̀ lájọ ní lọ́wọ́. Ẹ̀yin bàbá bàbá, ẹ wò, ẹ má bínú, mo kúnlẹ̀ fún yín o. Ẹ̀yin bàbá Ìlọrin àtẹ̀yin bàbá bàbá nínú Islam, gbogbo wa pátápátá lájọ burú, gbogbo wa la bà Yorùbá jẹ́. Àtọmọdé àtàgbà wa, gbogbo wa lájọ bà Yorùbá jẹ́, gbogbo wa la bà ilẹ̀ Yorùbá jẹ́. Àtòníṣẹ̀ṣe o, àti Ìsìlámù o, àti Christianity o, gbogbo wa lájọ bà Yorùbá jẹ́. Ẹ má jẹ́ ká tanra wa. Tó bá ní Yorùbá burú, Yorùbá ò dáa, ẹ Yorùbá ò ṣe kíní kan, gbogbo wa ni màá dẹ̀ yọ fọ́ọ̀tù oníkálukú síta. Ẹ wo kíní tí mo post sórí péjì mi, bàbá mi Ìwò kọ́ èmi ọlá ogun o, mi ì tó sọ̀rọ̀ sí yín, Ọlọ́run ò ní jẹ́ kí n sọ̀rọ̀ sí mi, wọn kọ́ mi bẹ́ẹ̀. Ẹ wo bí nǹkan tí mo post síbẹ̀. Bíbélì sọ wípé ẹ̀yin ọmọ, ó ní ẹ gbọ́ ọ̀rọ̀, ó ní ẹ má ṣe bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run náà ló sọ wípé ẹ̀yin òbí, ẹ má ṣe mú ọmọ yín ṣẹ̀. Ní ọ̀nà wo ni gbogbo àwa Yorùbá fi burú, la fi ba ìgbé, la ṣe ba ilé ayé jẹ́? Àwọn ọ̀rọ̀ kan wà gẹ́gẹ́ bí nǹkan táwa bá láyé lọ́wọ́ àwọn màmá wa. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé kí ọtí máa pa ẹ́, o ò ní lè díjú sọ̀rọ̀ sí wọn. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò tiẹ̀ gbúdọ̀ jáde lẹ́nu ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé kọ́mọ ọmú máa pa ẹ́, tí ò gbúdọ̀ jáde sí ẹnu ẹ. Ó jẹ́ religion, kò jẹ́ religion, kò jẹ́ ní tìǹ tí ò gbúdọ̀ jáde. Àwọn ìwà kan náà dẹ̀ wà tí ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ̀ gbúdọ̀ wù sí àwọn ọmọ yín. Wọ́n ní onígbá ló máa ń fi gbẹ́ ẹ̀ pé gbẹ́ ẹ̀ ní àkátàràgbá. Ẹ̀yin àgbààgbà mùsùlùmí yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà á, ẹ̀yin lẹ fà á. Honestly, ẹ̀yin lẹ fà á, nítorí wípé ẹ dẹ̀ fà á láti àárín ara yín gangan ni. Nígbà tí ẹ̀yin tẹ́ bá jọ ń ṣe ẹ̀sìn kan náà, tẹ́ ẹ jọ ń ké Kùránù kan náà, tẹ́ ẹ ń jà, tẹ́ ẹ ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ara yín, báwo ni àwọn ará àta ò ṣe ní freedom láti lè sọ̀rọ̀ sí yín? Typical example, bàbá tó pè mí láṣẹ́wó. Tẹ́ bá rántí bí bàbá yẹn ṣe refer sí Akéwúgba Gold níjọ́ yẹn, bàbá yẹn pé Akéwúgba Gold ní akéwúgbàranù. Bàbá yẹn pé Akéwúgba Gold ní akéwúgbàranù. Nígbà tí ọmọ kan bá wá dìde lọ́la tó wá pé Akéwúgba Gold ní akéwúgbòṣì, báwo lẹ ṣe fẹ́ correct ẹ̀? Báwo lẹ ṣe fẹ́ correct ẹ̀? Tí àṣírí bá tiẹ̀ wà láàrin ara yín, tẹ̀ ń bára yín jà, kò yẹ kó wọ̀n sí gbòòrò. Kò yẹ káwa àwa kèfèrí, àwa tá a mọ̀ nǹkan, kò yẹ ká mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin yín. Kò yẹ ká mọ̀ pé ẹ̀ ń jà, kò yẹ ká mọ̀ pé nǹkan kan ò dúnmọ́rán láàrin yín. Bọ̀ nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ olórí, ẹ̀yin tẹ́ yẹ káwa máa wò, ká máa wò ní àwòkọ́ṣe, tí ẹ̀ ń attack ara yín, tí gbogbo ayé dẹ̀ ń rí, liberty lẹ́ ń fún anybody láti sọ̀rọ̀ sí yín náà. Liberty ni, liberty ni, because wọ́n ní amúkun ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Nígbà tí bàbá yẹn pe Akéwúgbàgò ní akéwúgbàranù, tẹ́lómi bá dé lọ́la tó ní akéwúgbòṣì, báwo lẹ ṣe fẹ́ correct ẹ̀? Ìgbà tó sọ pé kí ọmọdé má sọ̀rọ̀ ságbàlagbà, kọ́mọdé má bú àgbàlagbà, tí àgbàlagbà náà ń fi ọmọdé wé nǹkan tí ò yẹ kó fi wé, tó bá bú àgbàlagbà, kí lẹ máa sọ pé ó ṣẹlẹ̀ sí? Bàbá tó wè mí ṣùṣù, tó pè mí láṣẹ́wó, ṣé ọmọdé, ṣé ọmọ burúkú ṣó ṣe fi fẹ́kùn pajẹ ni?
Tí n bá tiẹ̀ wá da kí wá jẹ́ aṣẹ́wó lóòótọ́, ṣé ẹnu àwọn bàbá tó wọ́n àwa ń respect nínú ẹ̀sìn, ṣé ẹnu wọn ló yẹ ká ti gbọ́? Ṣe bó yẹ káwọn fi ìfẹ́ pè mí, kọ́ mọ bí mo ṣe máa fi ìwà yẹn lẹ̀ ni, kọ́ mọ bí mo ṣe máa drop ìwà yẹn ni? Kò tọ́ sí ẹnu àwọn tí àwa ń wò bí olórí, bí àwòkọ́ṣe, bí ẹni tí àwa máa ti ara ẹ̀ gba orí ọ̀fẹ́ tó lè lead wa sí àlùjọ́nà, tó lè lead wa sí gbàgbọ́, láti wá tún wá máa condemn wa. Ẹ wá ní Yorùbá, gbogbo wa lájọ balẹ̀ Yorùbá jẹ́. Kò tọ́ sí ọmọ kékeré kó àwọn ọmọ kan, àwọn nǹkan kan wà tí kò gbúdọ̀ jáde. Ẹ ti ẹ gbàgbé pé religious leaders, ẹ gbàgbé pé kinní kan, àwọn nǹkan kan wà ká ní pé a mú Yorùbá, a mú ní bó ṣe yẹ kó rí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò gbúdọ̀ jáde láti ẹnu ọmọdé sí àgbàlagbà. Ìbẹ̀rù yẹn sì wà lára tèmi, ìbẹ̀rù yẹn sì wà lára tèmi. Ọ̀pọ̀lọpọ̀ yín níbi tí àwọn míì stupid tó tún gọ̀dé, ìbẹ̀rù tó wà lára mi yẹn, wọ́n máa ní mo ṣojo, wọ́n máa ní ẹ̀rù ń bà mí, wọ́n máa pè mí ní coward nítorí mi ò lè bú àgbàlagbà. Wọ́n máa tún máa bú mi ní coward náà, máa ní mo ti ṣojo jù, ẹ̀mi ò, ẹ̀rù ń bà mí nítorí ìbẹ̀rù Yorùbá yẹn sì wà lára mi. Mi ò lè sọ̀rọ̀ ságbàlagbà gbàṣà, àwọn èèyàn tún máa bú mi, tó túmọ̀ sí pé gbogbo wa lájọ dalé ayé rú. Ẹ má blame èèyàn kan àbẹ́lẹ́sìn kan àti ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo wa lájọ bà nǹkan jẹ́. Gbogbo wa ní ká lọ wo fura wa, gbogbo wa ní fura wa rùn, torí wípé tí ẹ̀yin ò bá gbé àwọn leaders yín lé àwọn kan lọ́wọ́, àwọn èèyàn ò ní ní effrontery láti bú àwọn leaders yín. Leader in Islam, at least tó bá ní kí nǹkan ṣẹlẹ̀, wọ́n á ní kẹ́ mú evidence wá. Evidence mo mú jáde yẹn. Bàbá tó pe Akéwùgbà Gold ní Akéwùgbà ranù, ó lè dọ̀la. Nígbà tí mo ṣe show lánàá, àmọ́ iye àwọn tó wà lábẹ́ ẹ̀ láàárín àwọn mùsùlùmí tí wọ́n dẹ̀ wá attack nítorí pé mo pe Àlùfùlání ẹ ní lórí péjì mi. Ẹ tún fi wọ̀n pé àárín yín ò dán mọ́rán. Ẹ fi wọ̀n pé àárín yín ò dán mọ́rán. Tí ẹ bá tiẹ̀ ní problem láàárín ara yín, ẹ má jẹ́ kó wọ̀n sáwa káfírí, ẹ má jẹ́ kó wọ̀n sáwa ẹlẹ́sìn míì. Ẹ pera yín kẹ́ sort ẹ out. Ẹ má gbé àrífín yín lé àwọn èèyàn lọ́wọ́. Ní abẹ́ post tí mo ṣe lánàá, ẹ lọ wò ó, àwọn èèyàn tún sì ń bú ara wọn. Ẹ dẹ̀ mọ̀ pé mùsùlùmí leléyìí o tó tún ń bú Àlùfùlání lábẹ́ post yìí, mùsùlùmí leléyìí o tó ń bú Akéwùgbàgò lábẹ́ post yìí. Nígbà tẹ́yin bá ń wọ́ra yín lẹ̀, báwo lẹ ṣe fẹ́ kí àwọn ẹlòmíì kó respect yín? Nígbà tẹ́ bá ń búra yín, tẹ́ ẹ attack ara yín openly, báwo lẹ ṣe fẹ́ kí àwọn èèyàn kó respect yín? Tẹ́ bá fẹ́ sanitize àwọn èèyàn pé kí wọ́n má wọnú sí yín lára, ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láàárín ara yín náà. Ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ láàárín ara yín, torí wípé ṣùtá ẹnu ẹ̀gàn, ẹnu ẹ̀gàn, ẹnu nǹkan tẹ̀yin gangan tẹ́ ẹ fi ń ra ara yín lára láàárín ara yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó ń wọ̀n síta, ẹ̀yin gangan ń para yín láàárín ara yín. Ìtẹ̀yin gangan ṣe láàárín ara yín, ẹ̀yin gan ń ta ara yín síta fún àwọn èèyàn. Mo ní ayọ̀ láti sọ fún yín, kì í ṣe Quran ni wọ́n fi mú ní Tani Olohun. The commissioner of police woman yẹn, mo ní voice note ẹ̀ kan lọ́wọ́ tó ń para gidi, tó ń bínú gidi, tó jẹ́ wípé ẹni tó pè ó bínú gbé ṣépè ni, tó já kúrò lórí fóònù. Mo dẹ̀ ń fi àsìkò yìí bẹ̀ woman yẹn pé èmi ò ríbi tí Tani Olohun ti bu o bẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jèbùrẹ́, ẹ má bínú. Abiyamọ ni yín, abiyamọ ò kí ń ju ọ̀já ọmọ nù. Ẹ má bínú. Tó bá jẹ́ yín lẹ bí, ẹ ní lè fẹ́ kùn pàjẹ́. Ẹ má bínú nítorí Ọlọ́run, ìyá mi, ẹ jèbùrẹ́. Mo ní voice note yẹn, mi kàn lè máa play ẹ̀ síta ni. Ẹ má bínú. But mo fẹ́ sọ fún yín wípé ẹ̀yin àgbààgbà nínú Islam, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà, ẹ lọ sanitize àárín ara yín. Ẹ̀yin gángan lẹ́ ń tara yín síta. Ẹ̀yin gángan lẹ́ ń jẹ́ kí àwọn èèyàn, káwọn ará àta, kí wọ́n máa wọnú sí yín lára. Ẹ̀yin gangan lẹ gbé ogbe orí yín sílẹ̀ tẹ́ fi wọn kọ̀lọ̀kọ̀lọ̀ pé wò ó, ogbe lásán ni, kò sẹ́rù ń bẹ̀. Ẹ̀yin gangan ni kò lè ṣe kí àárín yín má, kí wàhálà má wà láàárín yín. Bọ̀ báwo lẹ ṣe handle ẹ̀? Irú bàbá tó ṣe wáàsí tó ní akéwúgbàranù, automatically ẹ ti mọ̀ pé àárín òun àti àárín àwọn àti Akéwùgbà Gold ò dánmọ́rán. Ṣó yẹ kí ìgboro mọ̀? Ṣó yẹ kí public mọ̀ pé àárín yín ò dánmọ́rán? Ṣé Akéwùgbà Gold ò yàtọ̀ sí akéwúgbàranù? Nígbà téyìn bá pè ní akéwúgbàranù, tó dọ̀lá tẹ́lómi pè ní akéwúgbòṣì, báwo lẹ ṣe fẹ́ caution ẹni tó bá pè lákéwúgbà òṣì nígbà tẹ́yìn ti pè ní akéwúgbàranù?
Gbogbo ẹ̀yin tí ẹ lọ sábẹ́ comment, tẹ lọ ń comment, tẹ ń bú gbogbo àwọn ppp tó jẹ́ Islam, èmi ò fẹ́ mọ̀. Kò sẹ́ni tó mọ́. Èèyàn jàlájì kò ní kó má ṣàgbèrè, kò ní kó má ṣe ìwà ìyàtọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ẹ tiẹ̀ fi ara nǹkan táwọn Kìrìsìtẹ́nì ní nìyẹn. Ẹ bora yín láṣìírí. Bàbá rí àti gbọ́ ẹ lẹ́kùnlẹ́jà kìíní, ẹ bora yín láṣìírí. Ẹ jẹ́ káṣírí yẹn mọ láàrin ara yín. Àṣírí yín ti tú síta jù, ó dẹ̀ ń fún ẹlòmíì láyè láti lè sọ̀rọ̀ sí yín because ẹ̀yin fúnra yín, ẹ cover ara yín up, ẹ ti open ara yín jù, ẹ ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àárín yín ò tòrò jù, ẹ ti jẹ́ kó mọ̀ jù. Torí wípé ta lọ́lọ́run rèé, ẹ má fi ipò máa end bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, as long as tí Ọlọ́run bá ṣì ń gbọ́ tàwọn bàbá yẹn, wọ́n sì máa máa wọnú sí wọn lára. But Ọlọ́run kó wá máa fún wọn lẹ́mìí sùúrù ni. Ọlọ́run má sọ àwọn bàbá yẹn débi pé ayé máa gbàgbé wọn. Bó kò ṣe torí Quran náà fi mú ta lọ́lọ́run. But mo tún fi àsìkò yìí bẹ̀ commissioner of police obìnrin yẹn of Kwara State pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní bà tiyín jẹ́, àwọn ọmọ yín ò ní dọmọ lọ́mọ. Bó ṣe wù kẹ́ pẹ́ tó láyé ẹ̀ ní mọ sàárì ọmọ. Ẹ bá mi foríjì, ẹ jèbùrẹ́. Mo ní voice note yín o, mo rí tẹ́ ń para gidi, tẹ́ ń bínú gidi, tẹ́ já fóòmù onítọ̀hún létí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bínú lórí ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ mọ̀ wípé ògiri yín ló lanu tí aláǹgbá yín fi wọbẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó mú yín ṣe àtúnṣe. Ẹ ti scatter jù, àárín yín ò tòrò. Ẹ dẹ̀ àwọn èèyàn dẹ̀ mọ̀ pé àárín yín ò tòrò. Paul yóò gbọ́ ti Peter, Peter yóò gbọ́ ti Paul. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kó mọ láàárín ara yín. Bàbá tó ń sọ̀rọ̀ lẹ́ni tí mo gbé fídíò wọn sórí platform, àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbúdọ̀ máa jáde lẹ́nu àwọn tí Ọlọ́run tí ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ bá jórúkọ mọ́ Ọlọ́run lára, tẹ́ ti àtẹ̀ní ipò kan, àwọn èèyàn wà láti máa fi yín sun Ọlọ́run, àwọn èèyàn wà láti máa dán yín wò. Báwo ni wọ́n ṣe máa dán yín wò? Nínú ìwà, nínú ìṣe yín. Wọ́n máa ń wò yín bí áńgẹ́lì ni. Bó tilẹ̀ jẹ́ pé irú àwa kan ní ẹ̀kọ́ pé ẹ jórúkọ mọ́ Ọlọ́run lára, ẹ dépò yẹn, ṣùgbọ́n ẹ kì í ṣe áńgẹ́lì, ẹ̀yin náà lè ṣẹ̀ bọ̀. Kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tí wọn ò ní máa wò yín bí áńgẹ́lì. Nítorí ẹ̀ lẹ ṣe ọ̀rọ̀ tí èmi lè sọ, èmi lè pèèyàn ní wèrè, kí n pèèyàn lólórí burúkú, torí mi ò jórí kọ mọ́ ẹ̀sìn kankan lára. Ẹ̀yin ò kò gbúdọ̀ jáde lánú ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ẹ̀sìn. Nírú ìtẹ́ sọ pé àwọn wèrè kan, àwọn olórí burúkú, kò yẹ kó jáde lẹ́nu yín, torí wípé tó bá jáde irú ẹ̀, tó bá jáde lẹ́nu mi, àwọn èèyàn ò ní kàkún bẹ́ẹ̀. Tó bá jáde lẹ́nu irú ẹ̀yin tí àwọn èèyàn ń wò tí a lè fi ṣe àtẹ̀gùn wọnú Islam, wọ́n á mú dání pé ò rí. Ẹ rántí ẹnìkan nínú Bíbélì tó ní bó ṣe ń ṣàdúrà, ẹ̀mí olùfisùn dẹ̀ ń fi sùn Ọlọ́run. Yẹ Job, èṣù lọ fẹjọ́ Job sùn Ọlọ́run. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kan jẹ́ olùfisùn yín látara ọ̀rọ̀ tẹ́ bá ń sọ síta lẹ́nu. Ẹ mọ̀ pé tẹ́ bá ń sọ̀rọ̀ síta lẹ́nu, ẹ ń kọ́ àwọn ènìyàn púpọ̀ lẹ́kọ̀ọ́. Àwọn ènìyàn púpọ̀ fẹ́ fi ara yín mọ Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò gbọ́dọ̀ máa jáde lẹ́nu ẹni tó bá jẹ́ sheikh, cleric, ẹni tí àwọn èèyàn tó bá ń kàvá, tó bá ń polongo ẹ̀sìn. Àwọn ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ máa jáde tó ń jáde lẹ́nu wa agbá àgbọ́dọ̀ jẹ́ ìkankan náà. Èmi máa pèèyàn lólórí burúkú, máa pèèyàn ń wèrè. Ẹ̀yin ò gbọ́dọ̀ pèèyàn bẹ́ẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa ṣe, kò gbọ́dọ̀ jẹ́ níta gbangba. Ara àwọn nǹkan tí àwọn èèyàn máa fi máa tàbùkù sí àwọn èèyàn tí ó jẹ́ pé ó yẹ kí wọ́n jẹ́ ẹni ọ̀wọ̀ nìyẹn. Ó yẹ kó jẹ́ ẹni ọ̀wọ̀ tí kò wá sí bí èèyàn ṣe lè burú tó. Torí pé mo rí evidence náà ni bàbá yẹn, bàá mi àgbàlagbà yẹn, bọ́n bá ní èèyàn burú láyé, ibi tó yẹ kó ti rí àánú gbà àbí oore ọ̀fẹ́ gbà jù, òun ni ọ̀dọ̀ àwọn tí wọ́n tó ń jẹ́ ẹlẹ́sìn. Bí gbogbo ayé bá kọ̀ dẹ̀ mí ní aṣẹ́wó, kò yẹ kó jáde lára ẹni tó mọ̀ wípé ìgbàlá lè wọnú aṣẹ́wó, aṣẹ́wó lè yí padà. Tí gbogbo èèyàn bá kọ̀ dẹ̀ mí ní olè, ẹ̀rí nǹkan tí Jésù ṣe fún obìnrin panṣágà ni. Ó ní ẹni tí ó bá jẹ́ òun ó free nínú ẹ̀ṣẹ̀, ó ní kó ju òkú àkọ́kọ́. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin gangan gẹ́gẹ́ bí bàbá mi lẹ wá kàn mí pa, tẹ́ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ̀ rí? Àdàìmọye èèyàn tẹ́ máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dàgbà nínú ẹ̀sìn. Tẹ́ bá tiẹ̀ rí ẹ táyé ẹ ti bàjẹ́ tí òun ṣe onígbàgbọ́, òun ló yẹ kẹ́ fi ìfẹ́ wọ̀n sí jù.
Òun ló yẹ kó rí súrà lára yín jù tẹ́ máa fi pè sínú òdodo. Ẹ gbúdọ̀ bá àwọn èèyàn condemn ẹ̀. Ẹ̀yin ló yẹ kí gbogbo ayé condemn ẹ̀. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ achieve lórí ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ pé fẹ́ pè sínú òdodo. Ẹ di ọ̀dẹ̀, ẹ di gbogbo nǹkan lẹ máa dì láti jèrè ọkàn ẹyọ kan yẹn. Ṣùgbọ́n nínú ìwà tẹ́ ẹ wù, ìwà pé ẹ̀yin náà fẹ́ bá wọn fi gbóngbó lù mí pa ni lórí nǹkan tẹ́ ẹ dẹ̀ rí. Ẹ̀yin awọ àwọn nǹkan tó máa ń ta àbùkù tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ àbùkù sí àwọn tí ó yẹ kán wà nípò ọ̀wọ̀ nìyẹn. Tèmi bá jẹ́ ọmọ tí wọ́n kọ́ tí ò gbẹ̀kọ́, bẹ́ẹ̀ bá máa padà mú mi, màá sì pàpà sọ tèmi náà. Ẹ̀yin àgbààgbà mùsùlùmí, ẹ̀yin bàbá mi, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wà láàyè ẹ̀yin lẹ fà á. Ọlọ́run, báwo dẹ̀ lẹ ṣe fà á? Àárín ara yín gan, àwọn èèyàn ń rí bí wọ́n ṣe ń fira yín ṣẹlẹ́yà. À ń rí pé àárín ara yín ò tò. Bóyá ilé tó ṣẹlẹ̀ yìí á lè jẹ́ kẹ́ pera yín. Tẹ́ bá ní nǹkan láàárín ara yín, ẹ lọ sort it out. Mo ń wo show kan ní ìjọ́ kan. Ẹ gbàgbé nǹkan tí bàbá yẹn wé sórí, ẹ gbàgbé bí bàbá yẹn ṣe rí bọ̀. Mo wo bàbá tó wà nínú picture, ìwọ̀n méjèèjì àgbàlagbà, mo dẹ̀ ń gbọ́, kò ní dáa fún ẹ̀yin méjèèjì àtọ́ba kíní kan. Mi ò ní ìdẹ́nìkan láti sọ pé kíní kan kò ní dáa fún yín. A dẹ̀ máa rí àwọn fígọ̀ tó ń sọ, àwọn fígọ̀ mùsùlùmí ni. Nígbà tí mùsùlùmí tó ń kírun déédéé bá sọ orú ẹ̀ jáde lẹ́nu, kí ni ó fẹ́ jáde lẹ́nu káfírí? Kí ló fẹ́ jáde lẹ́nu tí ò mọ Ọlọ́run? Ẹ wá ní kí àwọn èèyàn kan má bú àwọn èèyàn yín. Téèyàn bá gbé fígọ̀ Islam sára tó dẹ̀ ń ṣe oríṣiríṣi, ó lè mú jẹ, bó èèyàn ò gbúdọ̀ carry the emblem of Islam, kó dẹ̀ káwọn ọ̀rọ̀ kó dẹ̀ máa jáde lẹ́nu ẹ̀. Èmi gan tí mi ò kí ń ṣe mùsùlùmí, tí mi ò ń ṣe Kristẹni, tí mi ò belong to any religion, tí mo believe in Ọlọ́run, mi ò lè ṣerú ẹ̀ láyé mi. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò lè jáde lẹ́nu mi. Àìmá jẹ́ mùsùlùmí, mo bẹ̀rù ẹ̀sìn yẹn ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ, nítorí pé mo mọ̀ wípé it's a religion of peace. Àwọn rédèrèdè gan tí wọ́n fi ń rẹ lára, ó máa ń kà mí lára ni. Torí ẹni tó bá mo ti bá àǹtí kan rìn, àǹtí yẹn ti bá ta bá jà, á ní àǹtí Yínká, á ní òun ṣe dáadáa, òun ò mọ̀ bóyá òun máa wọ ọ̀run, kóun tún wá ṣe burúkú, òun ò mọ̀ bí tóun ń lọ. Ìjẹ́ máa ń rántí tẹ bá gbé emblem Islam wọ̀, táwọn èèyàn rí súra Islam lọ ara yín, tẹ ẹ dẹ̀ jókòó tẹ kò ní dá fún àwọn bàbá bàbá yìí, wọn ò ní ṣoríire, ẹ ní dá. Ẹ dẹ̀ wọ emblem Islam, ẹ wá ní kí ẹni tí ó gbàgbọ́ kó má bá yín bú àwọn the same bàbá àbáwọn tó ju bàbá yẹn lọ. Ẹ lọ ṣàtúnṣe. Tẹ́ ẹ bá mọ ojú èmi tí mi ò kí ń ṣe Islam, ó ń tì mí lójú tí n bá rí ẹnujọ́ mẹ́ta yìí ni mo sì rí. Ẹ lọ ṣàtúnṣe. Nǹkan tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ ẹdìyẹ. Àwọn ìwà míì wà tí ẹlòmíì máa wù tí ò ní jẹ́ nǹkan kan lára ẹlòmíì, because ẹ wọn kò gbé emblem ìsìn yẹn wọ̀. Nígbà téèyàn bá wọ emblem ìsìn yẹn, tó máa ka súrátù kùrìsíyù, làkọ́dí jákùn kúrẹ́ṣì, á kà tán, bye darling, á dẹ̀ tún fi ẹnu yẹn, a tún máa fi gbé àwọn bàbá bàbá yẹn ṣépè. Mi ìfẹ́ mọ̀ bóyá àwọn bàbá yẹn ṣe lékú lẹ́ja. Ìdájọ́ èèyàn kankan ò sí lọ́wọ́ anybody. Bí yóò bá tiẹ̀ ti torí nǹkan tó wé sórí respect wọn, èèyàn láti torí irun funfun, kò easy láti get irun funfun, kò easy láti dé ibi ọjọ́ orí wọn. Torí ẹ̀yin sọ wípé Yorùbá, gbogbo wa lájọ bá Yorùbá jẹ́. Ẹ gbàgbé nípa nǹkan tó wé sórí, ẹ tiẹ̀ ti torí irun funfun orí wọn, ẹ ti torí ọjọ́ orí wọn, ẹ máa bọ ọ̀wọ̀ fún wọn díẹ̀díẹ̀. Fún ẹ̀yin tẹ́ máa ń gbé wọn ṣépè, fún ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ àlùfàṣà fún wọn, ẹ ti torí pé ẹ̀yin náà ìjọkọjọkọ lẹ́yìn náà máa débi tí wọ́n dé. Mi ní ẹ máa di imam, mi ní ẹ máa di sheik. Ìjọkọjọkọ làgbà máa dà yín ṣé kí ọmọ inú yín kó máa dúró, kó dẹ̀ máa gbé yín ṣépè bẹ́ẹ̀. Ṣó easy láti dàgbà ni? Ẹ̀ẹ̀mẹ́yẹ èèyàn tó ti kú lẹ́nìí. Ṣó easy láti dàgbà? Tẹ́yìn ẹ̀yin gbogbo ẹ̀yin bàbá mi, bàbá bàbá mi nínú mùsùlùmí, tẹ́ bá ro nǹkan tí mò ń sọ yìí, ẹ rí wípé ọ̀rọ̀ Tani Ọlọ́run amúkùn ẹrù ẹwọ́ ìsàlẹ̀ ni, ìsàlẹ̀ ni, honestly. Torí pé Tani Ọlọ́run, àwọn bàbá bàbá yín yẹn tó Tani Ọlọ́run, Àwọn bàbá bàbá bá ní. What of ẹni tó mọ importance àwọn bàbá yìí láwùjọ, ẹni tó mọ what wọn láwùjọ, tó dẹ̀ máa dúró, tó máa ní àwọn bàbá yìí kò ní dá fún yín, àdé ẹ̀ ní sóríire, ẹ̀yin bàbá òfò, ẹ̀yin bàbá òṣì, tó dẹ̀ tá dẹ̀ máa mọ̀ pé tó bá ṣe tó á tún lọ kí wákàtí 5. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọ́ra. Kó jẹ́ pé àwọn bàbá yẹn gan, àwọn tó ń bú wọn yìí ló lọ ń bá wọn ra lẹ́kúlẹ́jà, àwọn ló ń lọ ń bá wọn ra orí ejò àtorí ọká. Kò yẹ kó le tó bẹ́ẹ̀. Kó jẹ́ pé òun gangan ló ń tà fún wọn, àwọn tó bú wọn yìí ló ń tà fún wọn. Kò yẹ kó le tó bẹ́ẹ̀. Bí yóò bá ti torí láwàní tí wọ́n wé yẹn respect wọn, ó yẹ ká ti torí irun funfun àgbà wọn respect wọn. Kò dẹ̀ yẹ kó jáde lára ìkan nínú yín tó gbé emblem Islam wọ̀, tó gbé emblem Islam wọ̀. Èmi ò ní ẹ̀sìn kankan, ṣùgbọ́n mi ò lè ṣe é láyé. A máa kọ mí lára láti dá àgbàlagbà lóhùn. Wò ó, kéèyàn gbọdún 2 lọ́wọ́ mi, kò easy fún mi láti pè láǹtí mọ́mì ni. Ní tó fi kọ́ mi ni ọmọ ẹni ọgbọ́n mi tó gba oṣù 3 lọ́wọ́ mi, ẹ̀gbọ́n oṣù 3 ni mò ń pè mí lè lánú ẹ̀ họ̀ ha báyìí kí n pè é lórúkọ. Bí àbúrò tó bílé mi ṣe ń treat mi, àwọn ọmọ mi máa ń béèrè lọ́wọ́ mi pé, ah, ọdún mélòó mo gbà lọ́wọ́ ìwádìí tó ṣe ń treat mi bẹ́ẹ̀ ni pé ìyá òun bó ṣe kọ́ wa ni. Ẹlòmíà dẹ̀ tún máa bú mi wípé torí pé mo ṣojo, mi ò ṣojo títí máa fi wọlé sùn. Èmi ò gbúdọ̀ rí àgbàlagbà fi torí pé mo fẹ́ dàgbà. Kódà kí àgbàlagbà yẹn ní àṣírí lọ́wọ́ mi, kó jẹ́ àáfàá yẹn gangan, èmi ni mò ń ta lékú lẹ́jà fún, kò gbẹnu mi, kò gbẹnu mi kámbèlèté. Ẹni tó wọ emblem Islam, ẹni tó wọ emblem Islam, tó jórúkọ mọ́ Islam lára, tó dẹ̀ ń ṣerú nǹkan báyẹn láàrin yín, ẹ wá ní kí ará àta tí ò mọ wò, tí ò mọ ìwò yín, tí ò mọ nǹkan kan, ẹ wá ní kó má láṣẹ àti bu yín. Amúkù ẹrù ẹ wọ́, ẹ lọ sanitize inú ilé yín, àárín yín, àti ọmọdé yín àti àgbà yín, ẹ lọ sanitize àárín yín. Tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ káwa àwa tá a mọ̀ kan yìí, ẹ má jẹ́ ká mọ̀. E.g. typical example, akéwúgbàranù lẹ́nu àgbàlagbà. Tí ọmọdé kan bá jáde lọ́la tó ní akéwúgba akéwúgbòṣì, báwo lẹ ṣe fẹ́ stop ẹ̀? Kí lẹ ṣe fàgbàlagbà tó sọ bẹ́ẹ̀? Èèyàn mélòó ló pè wọ́n sí àwọn tó tún jù wọ́n lọ nínú ẹ̀sìn? Èèyàn mélòó ló pè wọ́n sáàrin council pé kò yẹ kó address ẹ̀ bẹ́ẹ̀? Ìjẹ́ ti pé àwọn àti akéwúgbàranù, ìjẹ́ ti pè wọ́n pọ̀ pé kí ló bá akéwúgbàranù dé? Ẹ tún dè yẹn mọ́lẹ̀. Èéfín yẹn á máa rú láàrin àwọn méjèèjì, àwọn méjèèjì á máa ní kò sínú síra wọn, wọ́n wá máa dẹra wọn. Ìjọ tẹ́nìkan bá ṣe mistake báyìí, wàhálà máa bẹ̀rẹ̀ ni, because àwọn kinní yẹn ẹ̀ fojú sí, ẹ̀ rí. Àwa tá a jẹ́ ará àta tá a kírun, à ń rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Akéwúgba Gold kì í ṣọmọdé, ó níyàwó lọ́mọ, kì í ṣe màjèsín. Ẹni tó pè lákéwúgba àgbàranù kò lè bí lọ́mọ. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ openly. Mi ìdẹ̀rù pé tí ì pè àwọn méjèèjì pọ̀. Ẹ̀rẹ́ lomi á ní àlùfùlání olè ní 419 alágbèrè, ẹ̀ tí ì pè wọ́n. Á dẹ̀ jẹ́ nínú ẹ̀yin tẹ́jọ́ ń ṣe ẹ̀sìn náà ń sọ bẹ́ẹ̀. Ẹ̀rẹ́ lomi á ní à dalif alif kìíní kan dá wà ó lè ní káwùlà aṣẹ́wó ní kìíní kan. Ẹ̀ ní fi àbùkù àti ìdọ̀tí yín mọ́ láàrin yín. Ẹ jẹ́ kó máa open. Ẹ mọ̀ pé bó ṣe open yẹn, ẹ open ara yín fún prey ni. Nígbà tẹ́yin gangan fúnra ara yín, tẹ́ ẹ bá ti disrespect àwọn àgbàlagbà àárín yín, báwo lẹ ṣe fẹ́ kí àwọn tí wọn ò tiẹ̀ mọ ẹ̀sìn yẹn kó má disrespect wọn? Báwo lẹ ṣe fẹ́ kó má disrespect wọn? Eléyìí, ẹ jẹ́ kó fi mú àtúnṣe wá sáàrin yín. Ẹ yé pe igbe orí yín, ẹ yé gbé sílẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ mọ́ láti jẹ. Mo understand pé defamation of character kò ṣe nǹkan tó dáa, but ẹ lè prevent ẹ. Ẹ̀yin lẹ ti fà á láti lẹ̀. Ẹ má jẹ́ kó kélé yìí kó jẹ́ pé bóyá ẹnìkan ló máa ru ẹ̀ṣẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti dá tó tẹ̀ get away with it. Mo fi Ọlọ́run ọba, excuse me, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Pàápàá mo ń bẹ̀ Kwara State Commissioner of Police, mi morúkọ obìnrin yẹn bọ̀, mo ní voice wọn bí. Mo bẹ̀ yín pé kẹ́ má bínú. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín pé kẹ́ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní Ta lọ́lọ́run ṣẹ̀, ẹ má bínú, torí pé Ta lọ́lọ́run nìkan ló kú, òun ló wà ń bẹ̀, àwa wà ń bí, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. So ẹ má bínú, ẹ jèbùrẹ́. Àmọ́ ẹ̀yin gọ́gọ́ fúnra yín, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ẹ̀yin náà wò jọ̀wọ́, lẹ ti rí pásítọ̀ méjì tó ń jà lórí social media? Ẹ̀yin náà lè máa ń jà jù, ẹ̀yin lẹ ń búra yín jù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Oníkálukú ló mọ nǹkan tó ń ṣe lábẹ́ ẹnu ilé ẹ̀ tí àdúrà ẹ fi ń gbà. Àṣírí yẹn ò yẹ kó máa ti àárín ẹ̀yin tẹjọ́ jórúkọ mọ́ Ọlọ́run lára tú. Ẹ lọ ṣàtúnṣe. Ẹ̀sìn yẹn tóbi púpọ̀. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn tó dùn ni tíyàn bá ṣe bó ṣe yẹ kó ṣe. Mo dẹ̀ máa ń sọ lójoojúmọ́ wípé gbogbo ìgbésí ayé wa pátá ló wà nínú Islam. Tó bá ní kéèyàn wà neat, ó wà ń bẹ̀. Tó bá ní béèyàn ṣe ń jẹun, ó wà ń bẹ̀. Béèyàn ṣe ń múra, ó wà ń bẹ̀. Béèyàn ṣe ń jókòó, ó wà ń bẹ̀. Béèyàn ṣe ń relate, ó wà ń bẹ̀. But èwo lọ́pọ̀lọpọ̀ yín múlò? Ẹ wá jẹ́ káwọn èèyàn máa rí ẹ̀sìn yẹn bíi pé ẹ̀sìn nira tí ò dẹ̀ tèmi dẹ̀ mọ̀. Èmi mọ̀ wípé kò ń ṣe ẹ̀sìn nira, ipe bí àwọn èèyàn ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, picture tẹ́ ń paint fún àwọn èèyàn ló jẹ́ káwọn èèyàn máa rí ní ẹ̀sìn ìnira. Mo ti wà láàrin àwọn ará Turkey rí, mo ti wà láàrin àwọn ará Dubai rí, mo rí bọ́n ṣe ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ló jẹ́ kí àwọn èèyàn mọ̀. Ẹ lọ sanitize ara yín. Ẹ̀yin ara yín, ẹ ti ń fẹ̀dí ara yín síta jù. Àwọn kan nínú yín, wọ́n rí àwọn bàbá yẹn náà fi openly. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn náà ń ta lẹ́kùn lẹ́ja fún wọn, ọwọ́ wọn ni wọ́n ti ń rà á. Wọ́n ní kò bí ẹyin akátá bá máa wewó, kò ṣe ẹnu adìyẹ ló yẹ kí wọ́n ti gbọ́. Ẹ lọ sanitize ara yín, please. Ẹ mo tẹ̀ tún fi medium yìí, mo fi ń bẹ̀ yín, ẹ bá mi forgive Tani Olohun. Ṣe wá rí ẹ̀yin ọ̀rẹ́ Tani Olohun, ẹ̀yin ará Tani Olohun, ṣe rí bí kíní ṣiṣẹ́ ń gbóná tó ń gbóná fẹlifẹlifẹli? Peace ní kẹ́ máa preach, peace. Torí ṣe rí tẹ bá ń ṣe ní nà ń pọ́npọ́ gbàngbọ́npọ́, ẹ̀yin wà ń ta ni, ẹ̀yin ẹ̀ sí nínú ilé. Ẹni tó bá gba freedom lọ́wọ́ ẹ̀ ló máa mọ nǹkan tí freedom rí tó bó ṣe dùn tó. Ẹ máa plead the peace ní time tẹ bá really love ẹ. Ẹ má gbàgbé pé average Nigeria ló láìsàn lára. Nǹkan míì dẹ̀ wà, àìsàn míì lè wà lára èèyàn for 10 years tó yẹ pé kò nídìí nǹkan kékeré tó máa trigger ẹ̀. Tí nǹkan bí n bá lọ wà triggered lára ẹ̀, tí nǹkan míì lọ ṣẹlẹ̀, nǹkan míì lè máa kà sí. So gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, tẹ́ jẹ́ ọ̀rẹ́ admin, gbogbo yín, ẹ máa preach peace nísìnyí. Ẹ máa plead, ẹ máa placate, ẹ jẹ́ kó jáde. Àsìkò yìí kọ́ ni àsìkò olórí burúkú làwọn ẹlẹ́sìn yẹn, ẹ wèrè làwọn ẹlẹ́sìn yẹn, ẹ ṣé Kristẹni ṣe bẹ́ẹ̀, ṣé Kristẹni ò ṣe bẹ́ẹ̀. Àsìkò yìí kọ́. Ṣé rí gbogbo yẹn, ẹ fi ẹ jẹ́ ẹ fi ìfẹ́ ẹ fi yẹn lẹ̀nà. Ẹ kọ́kọ́ máa preach peace kó lè jáde. Ẹ jẹ́ kí inú wọn rọ̀ kó lè jáde. Màmá commissioner of police yẹn, gbogbo ẹnu ni mo fi sọ pé màmá yẹn ń para gidi. Màkọ́ play díẹ̀, kẹ́kọ̀ọ́ gbọ́, kẹ́kọ̀ọ́ gbọ́ ohun ẹ̀ díẹ̀, kẹ́ mọ̀ pé ó ń para gidi. Ẹni tó fún mi ò ní kí n má play ẹ̀, but ń bọ̀, kẹ́ mọ̀ pé ó ń para gidi ni.
Yes, màmá mi ò.
Mú bọ̀, mú bọ̀. Ẹni tó bá mọ ohun wúmà yẹn á mọ̀ sí.
Fún ẹ, Wàsíù, kò ní já fún ẹ.
Ṣé gbọ́?
Àbúrò tiẹ̀ ló ń bọ́ mi lórí TV, lórí social media. Ìwọ sọ fún mi ní ilé ayé ẹ má pè mí mọ́.
Ṣé gbọ́? Ṣé ti gbọ́? Wúmà yẹn ń para gidi. Mi ìfẹ́ play voice note yẹn mọ́. So ẹ̀yin èèyàn, ẹ lọ sinmi ẹ̀dọ̀, ẹ preach peace, ẹ plead, ẹ placate, ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ jáde. Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi àti ẹ̀yin top top mùsùlùmí àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ̀ tí top top, ẹ yé fi ara yín ṣe lẹ́yà lórí social media. Kò síbi tí àti kí n kẹ́dìyà alẹ́. Bá ṣe rí mùsùlùmí tó ń lo nǹkan míì, bẹ́ẹ̀ náà la rí Kìrìsìtẹ́nì tó ń lo nǹkan míì. Ìjọ́ wo lẹ rí tí wọ́n gbé wá pé ẹlẹ́bọ ni, ó ṣẹbọ, ó ṣe gbá, ó ṣàwo?
Ẹ jẹ́ kí nǹkan kan máa wà tó máa máa fì yín lẹ́nu láti sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pàápàá sí àwọn bàbá bàbá yẹn pé olórí burúkú, mi need anybody láti bọ́ bá lórí olóṣì. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé láì ṣépè, láì súre gan, èèyàn máa fi ẹnu ara ẹ̀ á fi fa nǹkan tí ò dá sí ayé ara ẹ̀, pàápàá tá a bá bímọ. Àwọn wọ́n bá ti ní ibi gẹrẹjẹ là ń gbá gbà, àgbàlagbà máa máa jẹ́. Àgbà máa ń fi nǹkan yànyàn jẹ, wọ́n máa ń fi àgbà yànyàn jẹ, bẹ́ẹ̀ náà ni àgbà máa ń jẹ́ àtàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ jẹ́ nínú mùsùlùmí, ojú ń ti àwa tá a lẹ́sìn kankan tí irú àwọn àrọ̀ tí ò lè jáde lẹ́nu wa bá ń jáde lẹ́nu yín, tó jẹ́ pé Olódùmarè la believe nínú ẹ̀. Èmi ò ní, mi ní ever kí n wo bàbá kan, mi ì fẹ́ mọ nǹkan tí bàbá yẹn ṣe, kó sọ pé ó dóbò, ó fàdíyà, mi ì ní lanu mi sọ pé bàbá olórí burúkú. Mi ì ní sọ láyéláyé mi, kó lè tẹnu mi jáde. Mi ì dẹ̀ kí nǹkan kan nígbà tí ò bá lè tẹnu èmi jáde. Mélòó mélòó nínú ẹ̀yin tẹ́ ẹ wí ẹ emblem of Islam tí àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá yẹn ń jáde lẹ́nu yín sí àwọn? Ẹ ti ẹ gbàgbé pa bàbá bàbá nínú Islam, ẹ gbà pé nípa wá náwà ní sí àwọn àgbàlagbà pẹ̀lú irun funfun lórí. Àgbà máa ń fi àgbà yan ọmọdé jẹ ni, torí pé ọmọdé tó láṣọ àgbà rùn ni, àgbà ń bọ̀ wá kan òun náà. Èmi ò ní sọ, mi ò dẹ̀ mi kí wákàtí kan dèpò pé márùn. Ó ṣe wá jẹ́ yìí tẹ́ ń kí márùn, tẹ́ ẹ tún wọ emblem tí gbogbo emblem Islam tó wà lára yín la máa máa gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn tó máa máa jáde lẹ́nu yín sí àwọn àgbàlagbà. Ẹ wá ní kí àwọn kan má máa lo advantage ẹ máa bú àwọn èèyàn yín. Ẹ lọ ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, bàbá mi Ìwó, ẹ mo ń bínú torí pé ẹ̀ṣẹ̀ mi ni o. Mi ò tó bu yín o, mi ò tó yájú sí yín o, mi ò tó wọn wo ìkúnlẹ̀ mi rèé. Ẹ má bínú tó bá bí yín nú o. Mi ì tó yájú sí yín, wọn ò bí pọ̀n rí ìyá láyà mi rè bẹ́ẹ̀ kí n bínú sí yín. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọmọ burúkú ò ṣeé fi fẹ́kùn pàjẹ́. Tí n bá tiẹ̀ wá jẹ́ aṣẹ́wó àbí mo jẹ́ ọmọ burúkú bẹ́ẹ̀ ṣe sọ, ìfẹ́ ló yẹ kẹ́ ẹ fi fà mí mọ́ra, kò yẹ kẹ́ ẹ bú mi káńbèlèté ẹ̀ rí, kò yẹ kó jáde bẹ́ẹ̀ lẹ́nu yín gẹ́gẹ́ bí onímọ̀ nínú Islam, gẹ́gẹ́ bí bàbá fúnrú àwa yìí, gẹ́gẹ́ bí grandfather. Kò wá ní dákí má sọ, ṣùgbọ́n mi ò tó bu yín. Ọlọ́run ò ní jẹ́ kémi bu yín tí máa fi wọlé Ọlọ́run. Tó bá wá bí yín nú, bàbá mi, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi foríjì Tani Ọlọ́run o. Ẹ Kwara State Commissioner of Police, màámi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, ẹ ní kúkú òjijì o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Tani Ọlọ́run náà, ẹ preach peace ní àsìkò yìí, peace, kí ọmọ ọlọ́mọ kó lè bó ṣe lọ láyọ̀ kó dé láyọ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀mú náà, n tí ẹ ò rò, Ọlọ́run má n tí ẹ ò rò, n tí ẹ ò rò, Ọlọ́run ní jẹ́ kí nǹkan tí ẹ ò rò kó ba nǹkan tẹ́ ẹ ń rò jẹ́ o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo èèyàn lè ní nǹkan lára, kó má lọ trigger bẹ́ẹ̀ ṣe mú yìí, kó má lọ trigger nǹkan tí ò da lára ẹ̀, kí nǹkan míì má lọ ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé ẹ̀ ní rọ́ṣẹ̀ wẹ̀ mọ́? Ẹ tètè ṣe. Ọlọ́run bá mi fún yín ní oore ọ̀fẹ́, Ọlọ́run á dẹ̀ bá mi pẹ̀tù sí yín nínú ire o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.